Kábíyèsí, òní ló pé ọdún 7 tẹ́ ẹ ti gorí àpèrè bàbá yín.
Adéọ̀sùn, ìwọ kéré, ipò ló sọ ọ́ dàgbà.
Agádọ̀, a kì í fọmọ rẹ̀ bọ rẹ̀. Ọmọ tó bá wùwọ ọmọ rẹ̀ lọ́mọ rẹ̀, kábíyèsí.
Ìyá mi, èé ṣe tí ìwọ ń làágùn lórí ọ̀rọ̀ àwọn ọ̀dà.
Òpó Ọ̀ṣun ó ti pòórá.
Kí ló dé tá à ń gbé nídìí òru tá à ń rúru jẹ? Kí lẹ̀ṣẹ̀ wa?
Ọkọ ló ní máa kọ́ lóminú.
Ìṣẹ̀lẹ̀ bẹ̀rẹ̀ ní ìlú Ọ̀ṣun Tẹ̀dó.
Òkìkà ló ní máa kà ọ́ láyà.
Ọjà ewúrẹ́ ní pàpà yìí kí tí wọ́n fi fọ́fá.
Òpó Ọ̀ṣun ti wá di abẹ́rẹ́ inú omi lẹ́nu bodè.
Èèwọ̀!
Ìyáálé, orúkọ ọkọ rẹ̀ rèé o.
Mọ́mọ́ tó fọ̀.
Ìrìn àjò kan fẹ́ pin, ìrìn àjò míì fẹ́ bẹ̀rẹ̀.
Ojú òkun la wà.
Bọ́ọ̀rẹ́ mi fún mi lámì ibi máa sọ láta.
Bọ́tà mi fún mi lámì ire mà fún lẹ́mu.
Kò mọ̀rẹ́ kò mọ̀tá, ẹni bá dalẹ̀.
Abalẹ̀ lọ.